Ṣé lóòótọ́ lódodo ó ní ẹbí ó wà ní ọwọ́ ìjọba, àbí ká sọ pé ẹni tó wà níbẹ̀ tó jẹ́ olórí nísìnyí, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, ó ní ẹbí? Gbogbo wa pátá la darí gbogbo àwọn ẹbí lérí president alone, ṣùgbọ́n tó jẹ́ pé 99% of àwọn ẹbí, ọwọ́ àwọn gómìnà wa, àwọn senator wa, àwọn rep wa, ọwọ́ wọn ló wà, ṣùgbọ́n tí gbogbo wa tí a ò kọbi ara sí. Nígbà tí governor ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Adeleke, ó ra 13 HP laptop, just 13 HP laptop or 14, ó rà ní 22 million. Ṣé lè yóò yẹ kó bá wa lẹ́rù wípé bí ẹbí wọn ṣe lówó tó, bí àwọn ẹbí wọn ṣe lọ́rọ̀ tó, bí Ọlọ́run ṣe kẹ́ ìdílé wọn tó, ṣó yẹ kí irú ìjọba Adeleke ní ìpínlẹ̀ Ọ̀ṣun kó náà sówó ìlú báṣubàṣu? The same arákùnrin yìí olóyè ìyá àwọn ará ìlú nígbà tó ní owó security vote tó yẹ kó máa bọ́ sí àpò òun, òun fún ìjọba, òun fún àwọn ará ìlú. Ẹ ṣe dìde fún mi kẹ́ ẹ pàtẹ́wọ́ fún mi. Ẹ rò pé ó ń ṣe dáadáa ni. Ẹ rò pé ìjọba tiẹ̀ better ju àwọn ìjọba tó kù lọ látàrí bí Ọlọ́run ṣe kẹ́ wọn nílé wọn, tí wọ́n ní owó, tí wọ́n ní ọrọ̀, láì mọ̀ wípé àlùwàlá ológbò tiẹ̀ náà ọgbọ́n àti kẹran jẹ ni. Lẹ́yìn náà, ǹjẹ́ orílẹ̀-èdè Nàìjíríà lè dáa? Àwọn ìbéèrè tó yẹ kí èmi àti ẹ tó yẹ ká jọ béèrè wa léèrè rẹ̀ pé ṣé orílẹ̀-èdè Nàìjíríà ń bẹ nínú orílẹ̀-èdè tí yóò dáa? Ìbéèrè yìí ó sọ ọlọ́gbọ́n kó, ó sọ òmùgọ̀ di àdìrìn, ṣùgbọ́n àṣà kan òun náà ní fún. Kí lára ń sọ̀rọ̀? Orílẹ̀-èdè tí ẹ bá ti kó àwọn tí wọn ò jọ kí ṣe ẹ̀yà kan náà papọ̀, tí ẹ bá ti dà wọ́n pọ̀ láì ṣe pé wọ́n jọ gbà láti wà papọ̀ ní ìṣọ̀kan, tí ẹ bá dà wọ́n pọ̀, with forcefully marriage them together, orílẹ̀-èdè ọ̀hún ò lè ní lọ síwájú. Àpẹẹrẹ pé orílẹ̀-èdè Nàìjíríà ò lè dáa nìyẹn. Kì í ṣe àdúrà òun ló máa ń jẹ́ kó lè dá o. Ẹ bá gbàwẹ̀, kẹ́ gba marathon prayer, Nàìjíríà ò lè dá pẹ̀lú àdúrà, torí pé àwọn orílẹ̀-èdè tí wọ́n dá lónìí, wọn ò dá pẹ̀lú àdúrà. Saudi tó dá lónìí, kì í ṣe àdúrà ni wọ́n fi dá o. Dubai tí àwọn olówó, àwọn ọlọ́rọ̀ wa ń sá wá lónìí, kì í ṣe àdúrà ló fi dá o. Amẹ́ríkà tí àwọn ènìyàn ń sá lọ láti seek for greener pasture, kì í ṣe àdúrà àti àwẹ̀ ló fi dá o. China lónìí, kì í ṣe àdúrà àti àwẹ̀ ni wọ́n fi dá o. The same thing France, kì í ṣe àwẹ̀ àti àdúrà ni wọ́n fi dá. Àti bẹ́ẹ̀ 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 lọ, àwọn orílẹ̀-èdè tí wọ́n ń dá lágbàáyé, kì í ṣe àwẹ̀ àti àdúrà àti pé pásítọ̀ mi dá, àfáà mi dá, ìmáàmù mi dá ni wọ́n fi dá. Wọ́n dá látara pé wọ́n gbà láti fi ìmọ̀ ṣọ̀kan, wọ́n gbà láti jẹ́ ẹyọ kan, wọ́n gbà láti wà ní ìṣọ̀kan, wọ́n dẹ̀ wà proactive láti make sure pé àwọn ní future, àwọn dẹ̀ ní vision táwọn gbọ́dọ̀ run. Unlike orílẹ̀-èdè Nàìjíríà, there is no future, there is no vision to run. When an Hausa man or Fulani man see a Igbo man as a threat and they deny them for their right to become the number one citizen in that country. And then when Hausa or Fulani man see an Yoruba man as a second citizen And the population shows that Nigerian owns by three religion or three culture or three ethnic language, which is Yoruba, Igbo, and Hausa. But a stranger ruling them and they dictate for them how they will live their life. Ọ̀nà wo nírú orílẹ̀-èdè bẹ́ẹ̀ ṣe fẹ́ dá? One more thing about Nigerian is that the Fulani man will never want an Yoruba man to succeed, to have the glory of the government. Likewise, the Yorubas will never have a Fulani man or an Hausa man to succeed, have a glory. But we all blame Obasanjo at a certain point until I realized that Obasanjo have done a great job to save Nigeria from the mess. Although the man might be a cunning, torí pé ohun tó yẹ kí bàbá yìí ṣe ni láti rí pé kó abolish that constitution. He has that power at that time. He has that privilege at that time to scrap this fraudulent constitution and they have the constitution for the people. But Obasanjo failed to do that. But one thing that the man did not fail is to make sure that Nigerian was not owed any country, even though including IMF and World Bank, that Nigerian did not even owe them one dime. He paid all the money and he even left the money in the GP of Nigerian. This is the fact tí mo fẹ́ kí èmi àti yín ká jọ wò bí Ọbásanjọ́ ṣe run government ẹ̀, bó ṣe run ẹ̀, àti tó padà wá filẹ̀ tó fi di pé gbogbo ẹ̀ wá padà wá dàrú débi tó dé lónìí. Torí tàn náà ò ní sọ ipa tí bàbá yẹn náà ti kó ní ti dáadáa orílẹ̀ Nàìjíríà, ká tó wá sọ tàbúrú tó ṣe fún ìran Yorùbá. Àwọn kan sì kóra wọn jọ, wọ́n ní self-determination, it is inalienable right of every citizen. Yorùbá, Ìgbò àti àwọn ẹ̀yà míì tó kù, dandan ní fún wa láti lọ, nítorí pé òòṣà bó o bá lè gbè mí, ó sì ṣe mí bó o ṣe bá mi. Òòṣà tí ò bá lè gbè wá, ṣe wá bó o ṣe bá wa. Orílẹ̀-èdè Nàìjíríà ń jòrò. Nàìjíríà sì jẹ́ ìlú kan tó rọ́jú jù nínú àwọn ìlú. Tó bá jẹ́ orílẹ̀-èdè míì ní tó ń ṣẹlẹ̀ Nàìjíríà tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí, wọ́n ti fara wọn ya pẹ́rẹpẹ́rẹ, wọ́n ti tú tàbí kí wọ́n ti pín. Ẹ̀rù sì ń ba ìjọba, àyà wọn ń já. Olú jẹ́ kí wọ́n lọ propose wípé ẹnikẹ́ni tó bá ń béèrè fún ẹ̀tọ́ ẹ̀ lábẹ́ òfin tàbí tó pè fún dídá orílẹ̀-èdè míì sílẹ̀ ní Nàìjíríà tàbí tó ń jìjàgbara fún òmìnira country míì ní Nàìjíríà, wọn onítọ̀hún yóò lọ sí ẹ̀wọ̀n 25 years tàbí kó san 10 million. Ẹ̀kúrò ń dídò erémọdé ni kò jọ, torí pé àwọn tí ara bá ní, the ethnic group tí ara bá ní, wọ́n ṣetán láti kúrò lábẹ́ tí Nàìjíríà gan gbà as constitution pé self determination is inalienable human right. Ṣe é fẹ́ scrap page yìí kò nù sẹ́wọ́n kò nù ẹ̀ ni? Ṣe é fẹ́ amend constitution pé kò rí bẹ́ẹ̀ mọ́ ni? Torí pé ẹ̀rù ń bà yín ni. Ẹ̀rù ń bà wọ́n wípé ó ṣe é ṣe ní House kí n tó ṣẹlẹ̀ ní House ní Senate nine kó padà wá ṣẹlẹ̀, torí pé ẹnìkan padà raise motion pé Nigeria should divide in the previous Senate seat. Fídíò ọ̀hún rèé, ẹ jẹ́ kí èmi àti yín ká jọ lọ wò ó.
I don't know who moved a motion yesterday on the floor asking for division. There wasn't any motion taken like that. There wasn't. There wasn't. I said there wasn't any motion on that, and I insist there wasn't any motion like that. No. Please. You see, if he has If he has, nobody, and you can go and take the clip again. I said nobody moved a motion on the floor here yesterday for division. So you are trying to mislead the House, and don't mislead the House. You are a leader.
No, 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 no.
I beg of you.
Mr. Chairman.
No, you are trying to mislead the House.
Honorable Chinda moved the motion for division.
Please, you do not have the floor.
No.
Control yourself. Control yourself.
It was very clear.
I said control yourself. There wasn't a motion on the. I said there wasn't a motion, and I insist there wasn't a motion for division. Two. Well, I don't want you to repeat it again because that was the position. He is saying that, Boma, I want you to be guided. We have our rules here. You do not have that power. I'm guiding you. Thank you. Well, I want to. I am not saying, I'm not about the division. If the point reaches for that,
Very wrong ka ce ma mutum madman.
Ya zai ce mutum magana kenan.
Ya ka yi. Point of order. Huh? You call somebody madman? Point of order. Chairman. You call somebody madman.
Hey, my friend, you yourself, you don't get power to fight. Hey, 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 hey.
Ṣe rí báyìí, ẹni yìí sọ wípé kí Nàìjíríà ó pín, but Senate President deny, ó ń boycott. You cannot, you see, there is no way we can boycott the truth. Whether we like it or not, it will continue showing up. So that is why the House is afraid that the motion might be raised to divide Nigeria, and that they are trying to make sure that they stop every means for individual person on a group to raise a motion to divide Nigeria. And then we are deceiving ourselves. Nigeria will divide. Àìsàn tó dájú ni àìsàn tó bá tó pa àìsàn kan wà tó dájú tó yẹ pé àìsàn tí ó ṣèyàn tó dájú, Nigeria will surely divide, even though into so many countries, no matter how you prevent it. So it is better you realize that nothing like Nigerian for now. It is dead. The governor are not trustworthy. Despite the huge amount of the money that was given to them, ask them what do they do with the money. They keep it as their own personal use, and then you don't want people to talk. Those who are not even afford three meals in a day, you don't want them to talk. That is why everybody is running to a miracle. Prophecies, miracle, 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 miracle. And there is nothing like a miracle. A pastor even said that Tinubu would die.
Tinubu.
A fake pastor
Will soon join his ancestors.
Tinubu ní òkú mọ́ yìí o, olóhùn fi ti ewúrẹ́ jẹyàn o. Tó ń
Tinubu will soon join his ancestors.
Tó ń gẹ̀sìn lọ́sàn-án, tó ń gọmọ ènìyàn lóru. Níbo ni prophecy yẹn wá lọ? Prophecy èké, irọ́ èké lórí èké, ìran èké. Ìgbàgbọ́ mi ni pé kí Nàìjíríà ó pín, kí ìtura sì dé bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní Ìbàdàn ju kí èmi àti ọmọ polongo wọn Nàìjíríà lọ.